Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Bó lójú ọjọ́, ọ̀dẹ̀ ọ̀dà bí, òní lọ́jọ́ ajé. Ajé ó fi lé wa ṣe ibùgbé o, á dára fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ á kọ́ra wa ní sáyẹ́ǹsì àwọn àgbàlagbà. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ọ̀pọ̀fọ̀ o, ọ̀pọ̀fọ̀. Àwọn ogun kan ń bẹ tó jẹ́ pé àwọn ẹni bí fi ja ni. Wọ́n fi ja ọkùnrin, wọ́n fi ja obìnrin. Kódà ọmọ tí bá ń sá káàkiri, tí ó fìdí mọ́lẹ̀ ńlé, wọ́n á máa fi dójú tí àwọn òbí. Ọyẹ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu, ká fètè métè, ká sẹnu kẹ́mú. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tá a bá rẹ́nìkan tó pèrè ẹ̀ lọ́mọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyándàrè, kì í ṣèmi o. Ọyẹ́, ẹ lọ bá mi wá odidi ẹja aborí ńlá kan gbígbẹ, odidi ataare kan, ewé rẹ̀kùrẹ̀kù. Ewé kí ni mo pè é? Ewé rẹ̀kùrẹ̀kù. Rẹ̀kùrẹ̀kù tẹ́ wá fẹ́ já yìí, ẹ má rà á lórí igbá o. Rẹ̀kùrẹ̀kù yìí yóò jẹ́ ti ẹ̀bá ojú ọ̀nà. Ìtumọ̀ tẹ̀bá ojú ọ̀nà ni pé èyí tó wà ní ẹ̀gbẹ́ ojú ọ̀nà, òun lẹ́ já o. Wọn ní rẹ̀kùrẹ̀kù kì í fà kó kọjá ojú ọ̀nà. Ojú kan náà ni rẹ̀kùrẹ̀kù wà. Á já rẹ̀kùrẹ̀kù yìí. Ewé jókòó jẹ́, òun náà ní jẹ́wé jẹ́ ń jókòó. Òun ò mean pé kó jẹ́ tójú ọ̀nà o, bá jẹ́ tinú igbó, á já òun náà, yó pọ̀ díẹ̀. Odó, odó tí wọ́n fi ń gún iyán, odó ògúnyán. Á bù díẹ̀ níbi ìdí odó, á fi àdá tàbọ́bẹ, á fi bù díẹ̀ nídìí igi ìdí odó. Á bù díẹ̀ ńbẹ̀. Ọlọ tí a fi ń lọta, á dọ́gbọ́n, á bù díẹ̀ níbi ìdí rẹ̀. Tó bá jẹ́ pé ọlọ tí wọ́n rì mọ́lẹ̀ ni, á rọra fọ́ díẹ̀ níbi ìsàlẹ̀ rẹ̀. Á fọ́, á lọ méjèèjì lọ́múlọ́mú, á dà sí orí ewé yìí, ṣùgbọ́n àní tí dà sí o. Tó, àwọn ewé tá a ti já, ó dínú agbada pẹ̀lú odidi ataare. Tó bá ti pẹ́ díẹ̀ tá a ti ń jó bọ̀, á wá ṣẹ̀ da ìdí odó tá a bù, tá a lọ̀, ìdí ọlọ ọlọ́ta tá a bù, tá a lọ̀, á dà méjèèjì pọ̀, á dà sínú òògùn tá ń jó yìí. Odidi ataare ti wà ńbẹ̀ o. Àmọ́ ẹ ní jó ẹja aborí o, ẹ ní jó òun o. Ṣé rí, tí a bá wá jó gbogbo òògùn yìí tán, ẹ tọ́jú ẹ̀ síbí kan. Ẹ wá mú obìnrin tí máa ń sílé ọkọ káàkiri yẹn. Ẹ wá, á ṣe àsèjẹ. Ó ní àtìmọ́lé o, àtìmọ́lé òkété wà ńbẹ̀ o. Àtìmọ́lé òkété ó wà ńbẹ̀ o. Ìtumọ̀ àtìmọ́lé òkété ni pé oúnjẹ tí òkété fi há isà, ó wà níbi èròjà rẹ̀ o. Á jó pọ̀ ní o. Ìbáà jẹ́ gbágudá ló fi há, ìbáà jẹ́ èkùrọ́ ló fi há, ìbáà jẹ́ iṣu ló fi há. Ohun yòówù tí òkété bá fi há isà, ẹ mú, ẹ fi kún. Mo kà á fún yín tó pé o. Ewé rẹ̀kùrẹ̀kù, ewé jókòjẹ́, odidi ataare. Á bù díẹ̀ níbi ìdí odó tí wọ́n fi ń gúnyán. Á bù díẹ̀ nídìí ọlọ tí wọ́n fi ń lọta. Oúnjẹ tí òkété fi há isà, á mú, á fi kún pẹ̀lú odidi ataare. Ṣùgbọ́n ẹja aborí kò ní sí ńbẹ̀ o, á fi òun sọ́tọ̀. Tá bá ti wá jó tán, tí gbogbo ẹ̀ jó tán, ọmọ tí ò gbélé tí ń sá kiri, ọkùnrin tóbìnrin ò dúró lọ́dọ̀ rẹ̀, tàbí obìnrin tí ìrírí ọkọ jókòó, á wá wá odidi ẹ̀kọ eléwé kan. Á fi kíní yìí fọ́ ẹ̀kọ fún un láàárín ijọ́ 7. Yóò máa lò ní jojúmọ́, jojúmọ́, jojúmọ́ fún ijọ́ 7. Tó bá jọ́kùnrin, ijọ́ 9 ni ó fi lo ẹ̀kọ.
Ẹ̀kọ́ eléwé ni o. Orí ìjókòó fúnra ẹ̀ ní ó fọ́, fúnra ẹ̀ ní ó bẹ̀bù sí. Á wá ní kó gbé mu. Tó bá ti wá gbé mu tán, yóò fi ìdí nǹkan tó fi mú fúnra ẹ̀ yóò gbé kalẹ̀. Wọ́n lè lọ bá fọ̀. Ẹ̀yin èèyàn mi, òògùn yìí confirm ni. Àwọn bàbá wa lónìí. Eléyìí è ṣògùn gọ́gú, kì í ṣògùn orí ẹ, a ó jó pa òògùn pọ̀. A fi wá customer o. Ìwọ tó nírú ìṣòro yìí, lèmi fi í lẹ̀ fún láti relief ẹ. Tó bá ṣe, tó bá dáhùn fún ọ, ó ṣàdúrà fún mi. Bọ́rọ̀ yìí bá wá dọ́wọ́ rẹ, ẹ́, má dè mọ́lé o. Ìwọ tó bá fẹ́ kí kíní yìí ó jẹ́ fún ọ dáadáa, ó kéré tán, èèyàn 10 share rẹ̀ kó dọ́dọ̀ rẹ̀. Ẹ fi ṣe sàárà fún èèyàn 10. Share rẹ̀ tó o bá ti fi ṣe sàárà fún èèyàn bíi 10. Kódà tí ẹ mọ gbogbo àwọn àjò wa, èyí tí ẹ ti mú sọ́wọ́, tí ẹ bá ti máa share rẹ̀, kò ní máa dáhùn fún yín. Yín ṣe pé o, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọkàn dé jọ sílé ni. Wọ́n fi ṣàwọn èèyàn lóore, ẹ máa share rẹ̀ fáwọn èèyàn, kó máa jẹ́ àǹfààní fún wọn. Ẹ mú nọ́mbà yìí, ẹ mú ọ́dọ̀: +2348032983298, +2348032983298. Gba nọ́mbà kan sí: +2348133155111, +2348133155111. Nọ́mbà méjèèjì yẹn hotline ni. Tí ẹ bá ti pè é direct tí ò lọ, mo ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkòròdú lọ́dọ̀ mi o, ó sá ti wọ mọ́tò bá eku. Aha, tó bá ti ń bọ̀, kó tó lè wá pe aago mi o, pe aago mi o, torí àwọn èèyàn máa ń invite mi káàkiri ni. Ẹni bá fẹ́ home service, iṣẹ́ kájáwé káwagbò, òun là wá wà fún. Ẹni tó fẹ́ ìtọ́jú, ẹlòmíì ò lè yọjú. Láwọn ẹlòmíì tí jẹ́ gbajúmọ̀ kò lè yọjú. Tágbára rẹ bá ka kó invite wa, á dá ọ lóhùn. N ta wà fún nìyẹn. Á dá ọ lóhùn. Ìtajú ara ńlá ni ewé àti egbò, ẹ kàn sí wa. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin tẹ́ ẹ máa béèrè ìbéèrè o. Tẹ́ ẹ bá ti sínú private group, ẹ má béèrè ìbéèrè lọ́wọ́ mi o. Private group yìí, owó ni wọ́n fi ń wọ bẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 ni. Nísìnyí ó ti di 10,000. Wọ́n ti kọ́lé yín o. Bí èèyàn ò bá ju méjì lọ kó ti géran ni o. Ẹ jọ kíní kan, mo fi sábẹ́ comment lórí YouTube níbi tó fi message ẹ sí ní ọ wà ní dán lóhùn o. Ìní dán lóhùn o. Ẹ̀hẹn. Tọ́, ṣùgbọ́n ẹ̀yin tí àǹfààní wà láti join public group, tó bá join rẹ̀, ó jẹ́ member ni. O ò lè béèrè ìbéèrè kankan, ṣùgbọ́n ó ní ó máa jẹ àǹfààní kúẹ́kúẹ́ díẹ̀, bó ṣe jẹ́ náà. Ẹ̀yin tí ẹ bá wá join private group ọ̀hún o, ẹ mọ ohun tí ẹ máa béèrè o. Má béèrè ògùn bọ́n, má béèrè ògùn àdá, má béèrè òka, má béèrè ògùn owó, gbogbo àwọn nǹkan báwọn àwa kì í fi í lẹ̀ o. Nǹkan arẹmọ, ẹ ọjà èèyàn ọ̀yá, ó fẹ́ ṣèbéèrè lórí ìrìnàjò ayé rẹ̀, kàn sí wa, ó sanwó o. Tó bá wá ní ká bá ọ ṣiṣẹ́ kan, bí ẹ jẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣiṣẹ́ yìí, ẹ ràn mí lọ́wọ́, a bá ọ ṣe o. Àmọ́ ó sanwó, n tá a wà fún nù. Ọba ní ká bá fi DHL gbé, ìwọ ló sanwó rẹ̀. Ọba ní mọ́tò ní ká bá fi gbé, ìwọ ló sanwó rẹ̀. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́. Ìwọ tó bá wà láti orílẹ̀-èdè Benin lọ, dí mi lówó yín. Ìwọ tó fẹ́ join private. Ṣùgbọ́n tó bá wà ní Nàìjíríà, 10,000 ni, ó sì rí nù. Yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ́. N ta fẹ́, Ọlọ́run ó ṣe fún wa. Ẹ jẹ́ n fún wa nọ́mbà orílẹ̀-èdè Benin o. +229 54 65 19 28, +229 54 65 19 28. Gbà kan sí: +229 54 65 19 29, +229 54 65 19 29. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. N ta fẹ́, Ọlọ́run ó ṣe. Èyí tá a fẹ́, Ọlọ́run ò lè jìnnà sí wa. Tọ́, ire o, ire o, ire kàbìtì.